Ọkùnrin tó lówó jù ní gbogbo Nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote, ó mà ti tú àṣírí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí táwọn èèyàn kò mọ̀, tó sì ń kó ìnira báwọn èèyàn. Pẹ̀lú bí bàbá náà ṣe jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn iléeṣẹ́ epo rọ̀bì ńláńlá tí wọ́n wà lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń wa epo nínú ilẹ̀ ní kò mà ta epo fún ilé ìfọpo ìyún rìfáínrì òun, èyí tó ló jẹ́ kóun lọ́ọ́ máa ra epo lókè òkun, tó sì ń kó àwọn ọmọ Nàìjíríà sínú ìnira. Ẹ rántí pé n tó kó ìnira bá àwọn èèyàn ìwé tí ò ṣẹlẹ̀ lábẹ́ ìjọba kan rí látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbàjọba lọ́dún tó kọjá, ìní owó ìrànwọ́ ìyún sọ́bsidì tí Tinubu yọ lórí epo pẹtiróòlù, ètò jẹ́ kí owó epo pẹtiróòlù kó lọ sí ìlọ́po mẹ́ta iye tó ń tà tẹ́lẹ̀, tó sì jẹ́ pé látìgbà náà Nàìjíríà ti dàrú, tó jẹ́ pé ìyà tí ò jẹ èèyàn rí lábẹ́ ìjọba kan ló ń jẹ àwọn èèyàn lábẹ́ Tinubu. Ṣá o, ibi táwọn èèyàn fọkàn sí ni pé bí àwọn ilé ìfọpo ìyún rìfáínrì tó wà lórílẹ̀‐èdè, pàápàá ti Dangote àti tìjọba, bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, nǹkan yóò padà bọ̀ sípò bó epo bá ti wálẹ̀ tí wọ́n lọ gbé epo wọlé látòkè òkun mọ́. Ṣùgbọ́n láti ọdún tó kọjá tí wọ́n ti sọ pé ilé ìfọpo Dangote yóò bẹ̀rẹ̀, ọdún yìí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó sì jẹ́ pé epo dísù ìní ọkùnrin náà ló ń fọ̀ tí ò tí ì fọ pẹtrol táwọn èèyàn ń lò jù. Ṣá o, ọ̀rọ̀ kan tó tún máa ń fa wàhálà tó jẹ́ kàyéfì fáwọn èèyàn níbi Dangote bó ṣe jẹ́ pé òkè òkun, pàápàá ilẹ̀ Amẹ́ríkà, ló ti lọ ra epo tó fẹ́ fọ̀, táwọn èèyàn sì ń béèrè pé kí ló fà á pẹ̀lú bí Ọlọ́run ṣe jogún òbítíbitì epo rọ̀bì fún wa lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí inú ọ̀sẹ̀ tá a wà yìí fún iléeṣẹ́ ìròyìn CNN, Dangote jẹ́ kó di mímọ̀ pé ẹbí òun kọ̀, kì í ṣe pé òun lòún fẹ́ lọ máa ra epo ní òkè òkun. Ó ní nígbà tí ò sí epo lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kóun lọ máa ra epo lókè òkun. Ó ní gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ epo rọ̀bì ìyún international oil companies tó wà ní Nàìjíríà ìní ò máa ta epo fóun tí wọ́n ní kò sépo. Ó láṣìírí táwọn ọmọ Nàìjíríà ò mọ̀ ní pé àwọn iléeṣẹ́ ńláńlá yìí, ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n máa ta epo sí òkè òkun láti gba owó dọ́là ju kí wọ́n tà á fún ilé ìfọpo òun lọ. Ó ní gbogbo eléyìí ni wọn kò fẹ́ kó dúró mọ́ nítorí owó dọ́là tí wọ́n ń gbà, tó sì ní eléyìí ó ń ṣàkóbá fún ilé ìfọpo òun àti fún gbogbo ọmọ Nàìjíríà. Látìgbà tí Dangote tó ti tú àṣírí yìí làwọn tó ti ń bu tẹ́lẹ̀ ni wọ́n ti ń tọrọ àforíjì o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé láti dá sí ọ̀rọ̀ náà, kó sì tó pàṣẹ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn wípé wọ́n gbọ́dọ̀ máa jẹ́ kí Dangote kó rí epo rà láti máa fọ̀ lórílẹ̀‐èdè yìí, nítorí pé bó bá sì lọ ra epo látòkè òkun láti fọ̀, wàhálà ni yóò máa jẹ́, ìnira ni yóò sì kó bá àwọn èèyàn, nítorí pé owó epo kò ní wálẹ̀.